Ọmọ Ìbàdàn ni mí, ó ní bàbá mi, ó ní ìyá mi. Ṣùgbọ́n téèyàn bá ń fọwọ́ gbáyà pọ̀ ọmọ Ìbàdàn ló ń nǹkan méjì ní ṣẹlẹ̀ sí inú kó ti tó tán tàbí káwọn òbí rẹ̀ tó tán. Téèyàn bá ní òbí tí ò ní ìyá tí ò ní bàbá mọ́, tó bá bọ̀tà ti fọwọ́ gbáyà pọ̀ ọmọ Ìbàdàn ló tí ò sì tí ì tó tán, tí wọ́n bá fẹ́ fún lẹ́gba Ìbàdàn náà wọ́n kọ̀ọ̀kọ́ rán. Etí ń sọ ni pé ọmọ ìyá ló. Ìbàdàn ṣe dáa tó, Ìbàdàn kì í ríran rẹ́ni tí ò tí ì hàn. Tó o bá jẹ́ nǹkan Ìbàdàn ọ̀pọ̀ ọmọ wa ni. Tó o bá tí ì jẹ́ nǹkan Ìbàdàn ọmọ pọ̀ wáyé. Kì í ṣẹ̀bi Ìbàdàn tó rà pọ̀ ni. Ṣùgbọ́n tó lọ́n bá ti mú kúrò nínú èrò tó sọ di èèyàn, Ìbàdàn ọlọ́mọ wa ni. Ìtúsí nínú èrò nígbà tí mo pàdé àfa tó jókòó yìí, ó ti kú rí nítorí tèmi tùmọ̀ tọ́lọ́run ọ̀pá. Ó ti torí mi wọ ọkọ̀ wá àṣírí lọ tí ń padà bọ̀ tọkọ̀ láksidẹ̀ntì tó kò nìkan. Ọ̀sẹ̀ tó lè sọ pé àáfàá níjọ́ náà nígbà tí gbogbo aṣọ ti ya. Ìrí bàbá kankan sáàdì, ìrí ìyá kankan sáàdì. Tí òbí ọmọ bá kú láì tí ì dàgbà, gbogbo ọmọ tó jẹ́ ẹyọ kan yẹn wọ́n sì fọ́n ká. Kódà kan jẹ́ méjì péré wọ́n fọ́n ká. Kálukú ọmọ wa nẹ́tíwọ́ọ̀kì kì. Wọ́n ò ní ríra wọn, ó dìgbà tó lọ́n bá padà ṣàánú wọn. Tọ́lọ̀ bá wá ṣàánú kankan nu wọn, wọn ò ní ríra wọn mọ́ tí wọ́n fi lọ bọ́ lọ. Torí pé bàrà àbúrò rẹ̀ ọ̀bá yá, kò ní wọ́n wọkọ̀ débẹ̀ débi pé wọ́n lọ fún wọn lówó tọ́jú ẹ̀. Tí wọ́n ti rí pé ní nígbà tó wà ní ogun. Àsìkò ìgbà tí kálukú fọ́ dànù. Ẹ jọba fún láyè. Ẹ tí bá ń sọ yóò bá wúlò fún wàláì kò ṣe kó wà bí. Tọ́wọ́ mọ̀ bí mi pé ṣé mo ní làákà ìsà kí ló dé kí ní adúlù tó lọ ní ṣe torí kí ni.
Kọ́ máa lọlé.
Ṣùgbọ́n ẹ̀kọ́ ọmọ túmọ̀ ẹ̀. Ó ṣe olórí kùn gbé aṣọ tá a mú. Kò sí ní dáa kọ́ mọ́ ìkù. Àga tí wà ń bí wọ́n bá wa yọ àga ní àti fàgálẹ̀ fún un. Orí kùn gbé aṣọ. Nígbàdàn yìí mo lọ ọ̀dọ̀ àfáà tó 50. Ìlọ ya owó rewúrẹ́ ni. Wọ́n làwọn ó ṣe lé àwọn ó ṣe tọ̀hún ìrí nǹkan kan. Tí bá dọ́dọ̀ ẹlòmíì ní ogun yẹn wà lé bí kí n kú dànù. Ṣùgbọ́n tó tí mo ní ìní lọ́dọ̀ àfáà kankan mọ́ ni mo lọ́dọ̀ àfáà kan lọ́nà tí wọ́n bá ìfẹ́júwe tààrà lọ́nà ibìkan báyìí sá. Wọ́n wá pa odidi àgbò yẹn tán. Wọ́n wá ní màá jẹ orí ẹ̀ o. Ṣùgbọ́n tí fi mú mi sí ni. Wàláyì símáàsì náà bó odidi kan ni. Ọlọ́run gbọ́. Kí n ṣeré fa wàláyì. Mo ní màá bẹ̀rẹ̀, mo ní màá mú tán. Ẹ mú tán ni o. Ìsìn mo ti rí. Bí màá dùn bí màá korò, ìmọ̀. Ọmọ kan wá tẹ̀lé mi náà, Adémọ́lá, Christian ni, olódàbí Ismail lọ́dọ̀ mi gbà náà. Ó ní senior Ismail, Ismail ò tí ì dé. Wọ́n ní Démọ́lá, wọ́n ní kó tó ta wọ́n ní ẹjọ́ ẹjọ́, mo fẹ́ tọ̀. Ìtàlẹ̀ ní tọ́ílẹ̀tì wọn wà. Wọ́n á bọ̀ tà wọ́n ní Démọ́lá Démọ́lá wọ́n wọ́n wọ́n. Bóyá ni ògógóró sí máa rí lẹ́nu náà. Ó ní à ó ní àsìkò ní ẹ̀mọ́ ògógóró ni. Wọ́n ní mọ̀ ògógóró ewé èwo ewé èwo. Ẹ wò kọ̀ọ̀gá àdúgbò àwọn oṣù ni. Dáwọn ọgbọ́n mi ní ìsìn. Ó ní ìwé èwo ṣé kìí ṣe ìwà? Mo ní èwo ní ìwà? Wọ́n di ọlọ́run yóò gbé ìwò rẹ̀. Ọmọ sẹ́mi ni bọ̀, adé máa ṣeré gan. Mo ní ẹ̀ẹ́, mo ní ògógóró ṣe máa dùn ni. Ó ní lọ́mù lọ́mù. Mo ní nígbà tí mo ní ọmọ tó jẹ́ máa lọ ọ̀dọ̀ àwọn àfáà tí e fi lọ ọ̀dọ̀ aláwo gangan. Ó ní torí kíni? Mo ní ìfẹ́ tí ó gba ìsìn dànù lọ́wọ́ mi. Tí wọ́n pé tí Ọlọ́run bá ṣàánú mi tán, ìwà ní lọ́run.
Sọlá tí mo gbọ́ fẹ́ lọ́rùn já sáfù omi o. Wọ́n ní kó mú odidi símásìmá wo irú ọ̀dẹ́ lẹ́nu. Pé ẹ wo ibi tí ẹ gbọ́ mọ́ sọ́mọ́ gbọ́ mọ́ bẹ́ẹ̀ lọ tọ̀ ní èmi àti Dẹ́mọ́lá fi sọ̀rọ̀ ibi tá a gbà délé nù. Bí ẹran tí wọ́n ṣe ti rí àmọ̀, bí ògógóró ti rí àmọ̀, bàtà wa dé ibi iṣẹ́ padà, mo ní Dẹ́mọ́lá látòní lọ ìlọ ibì kankan mọ́. Ó ní àmọ́ ní wo tọ́lọ̀ ń bá pa mí jẹ́ pa mí tí ó bá là mí jẹ́ ó là mí ìṣe kankan mọ́. Ó ní à, ó ní ọ̀pá ká lọ ṣọ́ọ̀ṣì gbà náà. Mo ní à, ó ní ọ̀yà já lọ. Ó ní tọ́ba di Sunday òun wà mú mi lọ sí ṣọ́ọ̀ṣì àwọn. Nígbà tó dá lọ Sunday tó dé, ó tètè jíde wọ́n dé wá ní ọ̀yà ọ̀yà já lọ. Mo ní ọmọ àlè ọwọ́ tí èdè ṣọ́ọ̀ṣì ó kún àbí. Wọ́n ní ọmọ jèrè ọkàn wa ó ti sì wọ́n kàn lọ ṣọ́ọ̀ṣì lónìí. Àwọn àjọ jókòó àlọ́, àwọn àjọ ṣeré, àjọ sọ, ó sàn dánú mi dùn, ó ṣe bí àṣẹ lọ síbi kankan mọ́ nìyẹn o. Iṣẹ́ tí ẹgbẹ́ mi bá ṣe ní 10,000, tí ó bá ṣe dáa tó tèmi ní 1%, wàláhì owó tí wọ́n fún mi pọ̀ jù tí ń jò délé 1,000. 1,000 ẹsẹ̀ ni mo fi máa rìn láti secretariat dápẹ́tẹ́. Ìyá oníṣu kan bẹ ní option 24/7 lẹ́gbẹ̀ẹ́ lé gómìnà ní Kọ̀lábà. Bàbá tí bá ti wá ń bọ̀ láti secretariat tí wọ́n á jókòó tì í. Àwọn tó bá wá ra iṣu yíyan yẹn yóò wá bá mi bẹ iṣu méèpo, yóò wá kó fún mi. Ìgbà náà mo di omi ọlọ́ràá fúlọ̀fù tí pure water, ice water, yóò wá fún mi. Ìwọ̀n a máa rìn lọ apẹtẹ, ìmọ̀ jẹ́, ìmọ̀ rìn lọ apẹtẹ, ìmọ̀ jẹ́ níbi ilé alámọ̀ tí mo gbà fẹ́ tó jókòó yìí. Àwa máa lọ. Ìgbà míì ìnira yóò pọ̀, wọ́n máa sunkún rìn. Odidi ọdún kan ni mo fi wọ aṣọ ẹyọ kan nìbàdàn, ṣòkòtò kan, ṣáàtì kan, ṣáàtì yẹn blue colour báyìí, ṣòkòtò yẹn carton colour, òun wá ń fẹ̀ sí i. Títí yẹn náà jẹ́ nylon, kò bàjẹ́. Bathroom slippers wá jẹ́ ní gìgísẹ̀, gìgísẹ̀ nǹkan lẹ́lẹ̀. Kò sì sẹ́nìkan tó ṣe tán láti ṣàánú mi. Àwọn tó ń wọṣẹ́ lẹ́yìn mi tí wọn ò mọ̀ ṣe tó mi, wọ́n sì ń gbà wọ́n ṣiṣẹ́ business, wọ́n àdẹ̀ wo mi. Ìgbà tí wọ́n máa ń pè mí láyé nígbà tí wọ́n bá ti gbowó iṣẹ́ tí wọ́n ti ná, wọ́n wà ní lọ sí. Pé màsá tiẹ̀ sọ̀rọ̀ nítorí sáré lọ. Ọwọ́ àtijọ́ tá à ń wí, mo sùn nù lé mi. Wọ́n bá pè mí, Oríyọmí bọ́ lọ́wọ́, mo ní mo wà lé, mo sáré bọ̀. Mo sáré débẹ̀. Nígbà mo débẹ̀ ní BCS, wọ́n ló yà gba mic lọ ṣe program yẹn. Wọ́n tún sọ fún mi pé àwọn ti gbowó. Ṣùgbọ́n tí bá ní í ṣe níbi tí mo tún ti ń fẹsẹ̀ gbálẹ̀ nǹkan, wọn ò ní jẹ́ ń débẹ̀. Mo ṣe débẹ̀ ìjọ náà, ẹ ti ń ṣe wẹ́ẹ̀dì, ó dàbí pé ọmọ Ìlọrin ni, ọ̀fọ̀ ọmọ Ìlọrin. Mo wá wà lójú agbo, aṣọ tí mo wọ̀, aṣọ tí wọ́n fún mi nígbà tí Aláàjì kú ni. Kò sẹ́nìkan tó tún lo tiẹ̀ mọ́, tèmi nìkan ló kù. Áyán ti wá lá ibi aṣọ green yẹn, ẹ̀sìn kírun. Màá wá ṣe báyìí pọ̀ máa yán pa kíní ẹ̀, màá wá pa ibi pọ̀ mọ́. Afá yìí wá kọjá, wọ́n wá wá sí ẹ̀gbẹ́ mi bí mo ti sọ pé Aláàjì ẹ wá ní afá sẹ́yìn ni Oríyọmí Hamzat. Mo níbẹ̀ lọ, mo fẹ́ rí yín. Mo wá sọ fún Démọ́lá, mo ní àfá àmàlà àfẹ́ mo ní jágbọ́n tí ò sọ. Mo bá parí ètò, wọ́n ti yẹ ká lọlé, wọn lọlé, wọ́n á lọ bá wọn. Wọ́n bá ní àfá àkínlódé tẹ̀ ń dààmú tó báyìí? Ẹ jẹ́ èèyàn, gbogbo ayé ni wọ́n mọ̀ yìí.
Allahu Akbar.
Wọ́n ní mo ti wọ́ sọ, mo bá pẹ́yìn dà. Wọ́n á tún pè ń padà pé kí ló dé? Ìní ẹ mú wà Ìní gba kọ́bọ̀ lọ́wọ́ yín tẹ̀ ìjẹ́ yìí. Ní Démọ́lá, eléyìí mọ̀ lóhùn òní ìgbowó. Démọ́lá ní síbà tí láàrin lọ́ọ̀bù kankan mọ́. Wọ́n tún wá mú alójú aago nù. Ó dùn mí, mo fẹ́ pe Démọ́lá pé kó wà níbí. Àlọ́ o, wọ́n júwe, wọ́n fún wa nọ́mbà, àpè wọ́n. Nígbà tó di ẹ bá ń gba fóònù lọ́wọ́ wọn, ẹ máa lọ lé yín o. Kò sí ọ̀rọ̀ yẹn o. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, Démọ́lá ní yóò sì jẹ́ try àfáì. Mo ní ìlọsẹ̀, wọ́n ní nínú ilé náà ni. Agídí mo ní àjọ orí mi o. Gbogbo sẹ́tà ń ṣe gbogbo 1,000 tó ń fún wa náà àwọn àfáà náà ń gbà tán. Jáfẹ́ tó kù ìjẹun àlọ́ o. Àfáà yìí wọ́n pè wá, wọ́n wá pe nọ́mbà mi. Wọ́n wá gbé wọ́n ní Démọ́lá àfáà mọ̀ pé mi ti á try rẹ̀. Démọ́lá lọ́wọ́ mi débi. Christian. Bàtà wa wọ bí àfáà wa ń rẹ́rìn, wọ́n sàn fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n wá ní bó o ṣe ń sá náà ní jìnnà sí i. Bó o ṣe ń sá ní jìnnà sí i. Wọ́n ní o ò ní, wọ́n rò pé ó rò wó bí tó wáyé o, o ò ní lówó o. Ṣùgbọ́n gbogbo téèyàn fowó sínú ayé ló sì ní rọrùn. Ìrà mọ́tò ọ̀rà mọ́tò, owó tún rà fún yàn. Mo ní kọ́lé ọ̀kọ́lé, owó tún kọ́ fún yàn. Mo ní èmi náà wọ́n mọ èmi náà, wọ́n ní tayọ gbogbo àwọn tó rò pé wọ́n mọ̀ yẹn, wọ́n mọ̀ tayọ wọn. Ẹ mo ní kí wọ́n á bẹ́ fowó sí. Èyí ní dúró ńgbà náà. Ó yà gbé jáde, èyí gbé nǹkan kan jáde. Èyí ní fún ọ ní nǹkan kan. Wọ́n bá mú tẹ̀sí jáde. Wọ́n ní sọ́ọ́ wọ́n kọ ní iye ẹnu ọ̀nà lé yín gbà yẹn. Ẹ̀kọ́ Alhaji Azani Òjé afa àlẹ́kọ̀ọ́ gbà náà. Ọlá àdúrà ìdá ọ̀dà rò pé iná wọn kọ akọ́mọníkéwú, thank you. Afa Azani akọ́mọníkéwú ẹ̀dá ọ̀là rò pé ilé akoto akoto etí wọn kọ sí ẹnu ọ̀nà lé wọn gbà náà nù. Wọ́n wá ní sẹ́ mo rí pé ọlá àdúrà làwọn kọ pé tẹ̀síbíì náà làwọn ò fi bẹ́ẹ̀ lọ́n fún mi. Kémi lọ ṣe sùúrù, àdúrà làwọn ò ṣe. Wọ́n ní mo ti gbọ́. Ṣùgbọ́n Pagun jìnnà bíi tá a bá Pagun kọ́ Ìwó Road bó ní jẹ́ Pagun. Ìwó Road jìnnà bíi tí bá ti wá wádọ̀ wọn tá a bá níṣẹ́ ìjókòó bíi àwọn ọmọ ṣàdúrà àwọn sùn ní sitting room. Tá a bá ti sùn tá a jí, tá a bá ti láàlọ́ ní wọn ok wá wọn àgbé láìlọ́nù fún mi. Wọ́n ti fẹ̀ kọ́ bẹ̀, wọ́n ti fàkàrà bẹ̀, wọ́n sì fowó mọ́tò bẹ̀.
Allahu Akbar.
Ìwà lọlé tí bá ti wá gbé ẹgbẹ́ tí rẹ́kọ̀ọ́ àtàkà ọ̀dọ̀ àfáà ni o. Tí bá tún mọ́wọ́ tẹ́ fún mi tí mo fi ra ata délé, ẹ tún ra ta àfáà ni o. Nítorí kan wá pè wọ́n wá ní wàá máa dájọ́. Wọ́n bá ń dúró dowó ńlá, o lè má rí tó fẹ́ ṣe ṣe. Máa dájọ́ díẹ̀ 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 díẹ̀. Tí o bá kó àjọ, ó fi ṣe nǹkan. Ilé àkọ́kọ́ tí mo kọ́ kọ́kọ́ láyé mi. Wọ́n kàn pè mí jọ́ kan ni pé Aláàjì Oríyọmí máa wálẹ̀. Bá bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ káàkiri. Tí bá ti rí ibìkan máa ní àfáà mo rí ibìkan, àyè ẹ̀kọ́ yìí. Bá ti rí ibìkan, àyè ẹ̀kọ́ yìí. Mo rílẹ̀ láàrin ìgboro. Àgbà mo rílẹ̀ náà gbó. Nínú kòkó, nínú ọ̀pẹ. Ní bá débẹ̀, ẹ̀hẹ́ ọjà báyìí. Níbi wọ́n gbé ní. Kó tó lọ bùnmí láyé, ibi ọ̀kọ̀ọ̀kọ̀ fẹ̀gbẹ́ lé ní tí wọ́n kàlẹ̀ fún pé lálọ́ọ̀dù dà tó ní wọ̀lẹ̀.
Allahu Akbar.
Bàbá wa kó bẹ́ẹ̀ jọ́ kejì o. Ṣùgbọ́n bí ó gbé ní, ọmọ jìnnà o. Bá a ṣe dé pagun nù. Nígbà wa ni ọ̀dà àjọ tí ó ní dá mo dá àjọ 2,000. Àbáàdà ní mo dá àjọ méjì làbá àbá kájọ fún mi. Wọn kájọ fún mi o, wọ́n kó owó wọn lọ kó bá bàbá Fàdámà nípa gun. Ẹ tí ó talẹ̀ fún mi. Àbá sanwó lẹ̀ wọ́n sáì wàhálà ìwé ilé mi ò yàrá lọ́wọ́ àdìsí.
Allahu
Ọ̀dọ́ lọ́wọ́ àdìsí. Wọ́n sì sẹ́ gbogbo ẹ̀, wọ́n sì gbàwé, wọ́n sì gbogbo ìwọ náà sáì bí ó kọ̀ rẹ ìwọ ló nílẹ̀ ọ̀yá sáì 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 bá sáì. Àjọ méjì mọ́dá o ìdá kankan mọ́. Àwọn dà tán ta ló ra lẹ̀ fún mi?
Wọ́n wá dájọ́ tán ìdá àkọ́kọ́ àwọn bá bẹ̀rẹ̀ mí o, 3,000 ní o. Àtọ́bá máa fà dáadáa mọ̀ pé orúkọ kejì àfa àtẹ́ ń jẹ́ àjọ ni. Àbí?
Àjọ ni. Dàbí àjọ.
Àjọ ni. Bàbá bá ní àjọ ni òun ní jáde òun ò fi pamọ́ náà ni díẹ̀ díẹ̀ ló kù ìwọ lówó rẹ tó bá kò bàbá tún bẹ̀rẹ̀. Mo bẹ̀ ọjọ́ tí mo bẹ̀rẹ̀ àjọ àkọ́kọ́, bàbá ní búlọ́ọ̀kù mélòó wọn ni wọ́n parí ilé òun ní ìmọ̀ o ní ọmọ yìí búlọ́ọ̀kù àìsí foundation inú gbólọ́wà ẹ̀tún ti sọ̀rọ̀ búlọ́ọ̀kù. Èmi jẹ́ pé mo ra lẹ́yìn gbà yẹn tí n bá kú kán lè sin níbẹ̀.
Allahu Akbar.
Kì í ṣe láti kọ́lé. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pìrìsẹ́ńtà ń gbà náà lágbájá kú o, wọ́n mọ̀ pé wọ́n fẹ́ wọ́n wálẹ̀ tí wọ́n sì sí kò tí ì nílẹ̀ láwọn tó ti lórúkọ táwọn èèyàn mọ̀ tábà tí wọ́n lọ sí wọn ẹ̀rú ọmọ bà mí. Ṣùgbọ́n gbà tí àbá kọ́wọ́ bọ̀ wọ́n bá ní sá lọ wá etí òsì foundation, àwọn bá mú etí òsì foundation wá láti school àṣàṣì foundation, wọ́n sá bẹ̀rẹ̀ ẹni rẹ̀ àbí nǹkan wọ́n pe bíríkìlà àwọn àṣẹ ẹni bí ni wọ́n sá tún waste owó wa, ó waste time. Nígbà yàrá àbá bá take over, wọ́n á mọ̀ supervise ẹsẹ̀ lé ẹsẹ̀ lé wọ́n lè jẹ́ àjọ kékeré wọn ọkọ̀ tóbi ni o, ilé ńlá ni ọkọ̀ ó ṣe èèyàn kékeré kí wọ́n má máa ro bó ṣe máa ní ìsìn. Lọ́jọ́ kan máa bàbá mo ní kí n tiẹ̀ ra Volkswagen kí màmí tó kú, kí n tiẹ̀ fi gbé wọn. Wọ́n lòun ní ra Volkswagen, ọkọ̀ gidi ní ọbẹ̀ lọ́hùn. Bá a ṣe ń bá lè lọ́nu làbá tún nílẹ̀ kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mo ní kò sí skul bẹ́ẹ̀. Wọ́n bá ní ẹ tìfilélẹ̀ náà rálẹ̀ ti skul máa kọ́ skul lọ kí ẹ kó wọ́n máa wọlé ń bẹ̀. Àjọ ẹlẹ́ẹ̀kejì mo dá yẹn dáadáa, mo dá gan, mo dá mẹ́rin.
Wàhálà ẹ̀ dáadáa gan lóòótọ́ o. Ó pọ̀ gan.
Mo dá mẹ́rin.
Ẹ tẹ́ o.
Nígbà mo wá rí i pé àbá ìkẹ́ òǹbùnmi lówó ni ìyá adájọ́ mú. Tó bá ti ní àjọ ẹlẹ́ẹ̀kẹta 5,000 wọ́n pè é lóní mo gbọ́ mọ̀ bọ̀ wọ́n sá lọ. Ìdáwọn ló mọ̀ ìdájọ́ mọ́ wọ́n ṣe díẹ̀ díẹ̀. Ara bẹ́ẹ̀ ni pẹpẹ Islam wọlé. Ara bẹ́ẹ̀ mo ra mọ́tò. Èmi náà gbé mọ́tò káàkiri. Àwọn tí wọ́n ń iṣẹ́ tí mò ń gbà tẹ́lẹ̀ wọ́n ń fún mi owó yẹn ń lé díẹ̀ díẹ̀ sí i. Ó wá dijọ́ kan wọ́n á bá wọn pé wọ́n ti fẹ́ pa mí bí sọ ẹ̀sìn o. Wọ́n lọ ṣe tẹ́sítì bíi gbẹ̀yàn ní HIV ní o. Wọ́n ní kí ló dé? Mo ní wọ́n ti kó ẹ̀mí mi sókè. Wọ́n ń dààmú ayé mi gan. Wọ́n ní fún wọn lẹ̀ gbogbo wọn bọ̀ wá bẹ̀ o. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run wàláì kọ̀kẹ́ nìkan tí ọ̀dọ̀ balẹ̀ fún mi. Lónìí, afá àzáàlù jí èèmọ̀ bí mo ṣe fẹ́ pè wọ́n, èèmọ̀ àfijọ́. Àfáà kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bàbá ni wọ́n máa ń mówó lápò wọn fi ṣe nǹkan fún èèyàn ni ìgbọ́rí láyé. Èmi wá wò pé torí pé mi takú mọ́ wọn lọ́wọ́ pé ìwà ń gbà wọn kọ́kọ́ pè mí lọ́jọ́ wọn máa náwó wọn, àṣé bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Inú àwọn tó wà bí, àwọn tó wá láti United Kingdom wọ́n wà bí o, wàláhì wọ́n wá ṣe nǹkan kan Nàìjíríà nítorí tí wọ́n fi wá ni. Nítorí ìgbà tí mo rí ìyá yẹn lágídígbò tó ní ebe ìlẹ̀ ní wá ẹ̀ńtàlá ti bá fọwọ́ ka ayé ẹ̀ tó yí padà. Ó wá ṣe nǹkan kan, ó ń wọ mọ́tò, ó ń wọ bàálù wá ni, ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìyá ló ní wọ́n pè wọ́n. Àwọn dà. Àwọn ìyá ìdá ìyá tó wá láti UK yẹn dà. Bàbá kan náà wá kí ni wọ́n lẹ́ẹ̀bí lẹ́ẹ̀kan, wọ́n ní ẹnìkan ló pe àwọn láti Amẹ́ríkà pé àwọn gbọ́dọ̀ wà níbí pé ó ní kó wá sojú àwọn. Àbúrò kúlẹ̀ àmì láti bọ̀. Ẹlòmíì ni ẹlòmíì tún ni. Àwọn ẹ̀rí wọn bàbá yẹn ó kì í báyìí, wọ́n wọ white, wọ́n wá bílẹ̀ kan. Ọlọ́run wa yẹn jẹ́ bọ́ọ̀kì bóòlù wọn sì máa jẹ́ bọ́ọ̀kì. Tí wọ́n fi wọ́n sí àbí. So àwọn ní ẹ̀bọ̀ kí ló tọ́ àwọn ní ẹ ṣeun. So àwọn tí máa mọ orí òpọ̀ kódà àwọn tó wá látọ̀dọ̀ mi wá sọ́dọ̀ àfà, àwọn tó mọ orí òpọ̀.
Àwa la sì máa ń sọ àwọn àfáà di 419. Torí gbogbo àwọn tá a bá lọ́dọ̀ wọn, tọ́lọ́ bá ti ṣàánú wa, a ní lọ́dọ̀ wọn máa ní rántí wọn mọ́. Ṣùgbọ́n mi àtàfà aládé nǹkan, mo sì mọ̀ pé wọn ò lè gbàgbé. Níjọ́ náà wọ́n ní iṣẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ yìí o, Ìbàdàn ni ọ́ o. Tó bá dáa tán, ṣé ò ní wúwo Àbàdàn fún mi ni? Wọ́n ní sóò ní dà mí. Torí sì ló pé Ìlọrin ni mo ti rí àfa àtọ́tọ́jú ọmọ Ìbàdàn. Ẹ̀yin Ìbàdàn ẹ̀ fi ayín lẹ̀ o. Ṣùgbọ́n ní ìsìn ẹ̀ fi ayín lẹ̀. Nígbà ọba yá ló pé Ìlọrin ló ti wá. Mo ní ẹbí mi wò. Ẹ jẹ́ àjọ máa fà lọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ọmọọṣẹ́ mi, èyí sọ ti Ismail tí n bá lè sọ tẹlómìn. Nígbà tí Ismail dé láti inú gbọ́dọ̀ wọn lọ́hùn níbọ̀dì, akọ́ ní gbogbo iṣẹ́ ọwọ́ àkùkàn tá a lágbára lórí rẹ̀. Ìkànnú àwọn ọ̀rẹ́ mi gbà náà wọ́n mọ̀, ṣùgbọ́n ń sọ̀rọ̀ ìfún dìsìn. Wọ́n wá ní pé gbogbo iṣẹ́ ni wọ́n fi máa ń hàn àwọn ọmọ ṣe. Wọ́n padà ta ń pa. Wọ́n bá ti màsírí ẹ̀ tán, wọ́n dà mo níjọ́ dà mí kọ́ lọ́wọ́ dà padà. Mo ní tó kù lára Ismail ń sì yanjú ẹ̀ lónìí. Mo bá lọ gbé Ismail, mo bá bọ́nu ní pẹ̀lú àbámu. Bàbá, ẹ ṣàánú mi, ahọ́n Ismail wúwo. Ó ti mọṣẹ́, ṣùgbọ́n mo fẹ́ káhọ́n rẹ̀ fúyẹ́. Mo fẹ́ kóun náà sọ̀rọ̀ kí gbogbo ayé ọgbọ́. Wọ́n ní máa lọ, yóò sì sọ̀rọ̀ gbogbo ayé ọgbọ́.
Allahu Akbar.
Wọ́n ní ṣé yóò mú hàǹtí? Mo ní yóò mú, kí mo tọ̀ fún yóò mú àwọn ló ti tán. Ismail bá dìbò ẹ mo ń bọ̀ sà, mo fẹ́ sáré dójì. Mo náà bá bẹ̀rẹ̀ sí ní mu àǹtí. Ahọ́n tiẹ̀ náà wá fúyẹ́. Àfáà kì í wọ́n è tọ́jú èèyàn, wọ́n è tọ́jú ọkùnrin láì tọ́jú ìyàwó rẹ̀ mọ́, láì tọ́jú ọmọ rẹ̀ mọ́, wọ́n è tọ́jú obìnrin láì tọ́jú ọkọ rẹ̀ mọ́. Màá máa bẹ àwọn àfáà ńlá tó bá dọ̀dọ̀ pé ẹ má bínú o. Àzáàlì òjé tí mò ń kígbe ẹ bá rí mi lónìí, òun ló rí mi lánàá ni o. Torí mi gbàgbé àná. Gbogbo ẹ̀yin tí mo pè pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní ẹ wá náwó ni o. Níta fẹ́ ṣe lónìí, a fẹ́ ṣe ìfilọ́lẹ̀ Al-Azam Alioje Ilé Ńlá Islamic Foundation. Kí ni a fẹ́ ṣe ń bẹ̀? Gbogbo àwọn tó bá tara mi jáde, yàtọ̀ sí mo kàn wá ṣiṣẹ́ tí ò gbà fún mi, tó kàn ṣiṣẹ́ tó gbowó oṣù tó lọ. Gbogbo àwọn tó bá gbà fún mi pátápátá, nínú fáàmù ni, nínú ọ̀rẹ́ ni, nínú ẹbí ni, nínú alábàáṣiṣẹ́ ni, tó gbà fún mi pátápátá, iná àmọ́ sẹlẹ̀bírẹ̀tì ilé ńlá lọ́dọọdún.
Allahu Akbar.
Bí ìlà ṣe wá máa ṣe, ẹ̀mí àfa Ọlọ́run jẹ́ ogun, ẹ̀mí tèmi náà Ọlọ́run jẹ́ ogun, ẹ̀mí gbogbo wa Ọlọ́run jẹ́ ogun. Lókun ọ̀hún bá wá gbọ̀gbọ̀gbọ̀n, oúnjẹ Ọlọ́run bá rí bété, á tún máa sí lọ́nà. Ìjọ tèmi náà bá rí bété, wọ́n ó tún máa sí lọ́nà. A ti register it under federal government, National Broadcasting Commission, National Corporate Affairs Commission, Corporate NBC lórí mi lórí rédíò ni, Corporate Affairs Commission. Ẹ̀yin ni chairman, we have directors. Nínú àwọn director, ẹni tí ó jẹ́ leader wa pátápátá tó jẹ́ MD, ó ní Afa Mohammed Sani Hasan. Ẹ má bọ̀ ń bí. Ẹnì kejì ó ní Afa Muhammad Fatiu Hasan. Ẹ bọ́ bẹ́ẹ̀.
Èmi náà wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn leaders wa méjèèjì ìsọwọ́ tá a gbàgbé kalẹ̀, ẹnìkan ò ní ná kọ́bọ̀ ń bẹ̀ láì jẹ́ pé ẹ sáìsì àáfàá yìí sì sáìsì, àáfàá yìí sì sáìsì. Gbogbo owó tí wọ́n ń pa látàárọ̀, inú ẹ̀ ni ó ń lọ. Aṣọ tó wà lọ́rùn wa yìí tí gbogbo àwọn ọmọọṣẹ́ mi wọ̀ yìí, èló ni àsìkò kan náà? Àsìkò kan ní 9,030 naira, adẹ́ǹtà ní 20,000. Gbogbo owó tó wà lórí ẹ̀ àti owó tá a fi ṣe àti owó tá a tà á ṣe 100. Gbogbo owó tá a fi ṣe àti tá a fi tà á dá padà sínú foundation wa, ó jẹ́ ₦2 million. First donation wa nìyẹn. Màá wá bẹ̀rẹ̀ donation báyìí. Gbogbo àwọn ọmọ mi ní wàá máa donate. Kí la fẹ́ foundation yẹn ṣe? Àfà, láti òní lọ, gbogbo ọmọ tó bá wá sílé kéwù Al-Azan Àlè Òjé tó kéwù tó rí kéwù ké, gbogbo wọn ni wọ́n gba scholarship tí wọ́n fi jáde higher institution. NC ló fẹ́ lọ ni, polytechnic ló fẹ́ lọ ni, university ló fẹ́ lọ ni.
Ọlọ́run máyọ̀ ẹni sẹ́, Ọlọ́run máyọ̀ orí ẹni, Ọlọ́run máyọ̀ ẹsẹ̀ o. Iṣẹ́ tó rẹ̀ ògbó lè jẹ́. Èyí tó rẹ̀ ògbó lè jẹ́. Orí ẹni, Ọlọ́run máyọ̀ ẹni sẹ́ o. Ọlọ́run máyọ̀ ẹsẹ̀. Iṣẹ́ tó rẹ̀ ògbó lè jẹ́.
Láti bẹ̀rẹ̀ lẹ́yìn àwọn owó tá à ń sọ yẹn, àwọn tó wà ń bẹ̀ báyìí tó bá ti fẹ́ lọ school, a kó fọ́ọ̀mù 100 wá lẹ́nu for scholarship tí wọ́n fi jáde polytechnic. Fọ́ọ̀mù yẹn dà.
Iṣẹ́ tó rẹ̀ ògbó lè jẹ́. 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 Ọmọ Adékúnlé kọ́lọ́hún máyọ̀ ẹsẹ̀. Ọmọ Adékúnlé kọ́lọ́hún máyọ̀ ẹsẹ̀.
Ètò yìí, inú àwọn tí wọ́n kéwú tán tí wọ́n wà pé wọn ò ríṣẹ́ ṣe ni wọ́n fi ń jẹ̀jẹ̀kújẹ, wọ́n fi ń ṣèṣekúṣe. Ta làáfà rẹ̀ Azani ni. Nígbà ló wá di pọ́mọ pé Azani górí, nígbà ló di pé ń lo páàtì èèyàn. Gbogbo ọmọ tó bá ti gbọ̀dọ̀ wọn kọjá tó dẹ̀ láǹfààní sí education, tó bá parí, Ọlọ́run mọ̀ wá kọ tàwa náà sẹ́yìn. Ọ̀ràn ni kó ríṣẹ́, tó bá dẹ̀ ríṣẹ́, àfojúsùn wa ni pé láìpẹ́ láì jìnnà, níta ń ṣe lónìí, á ṣe ní Amẹ́ríkà, á ṣe ní London. Ẹ ní láti inú ọmọ kéwì tí ọmọ jẹ̀ máàmù káàkiri àwọn ìlú ńlá náà. Nígbà tí wọ́n bá ti ní Western education, wọn ní rubbish Arabic education tí wọ́n ní, wọ́n á rí kéwì yẹn lò. Ìdí nìyẹn. Donation tá a fẹ́ gbà, inú àkáǹtì yẹn la fẹ́ fi sí. Ọmọ tí ọjọ́ ọmọ òrukàn tí ọ̀rẹ́ ń tọ́jú ẹ̀, kàkà kó di ọmọ tí ọmọ gbébọn, kó náà máa bọ̀ lé kéwà Al-Azan Àlejò. Tó bá nímọ̀ Quran, yóò tún lè tí ó fi gbáyé tí Arabic ẹ̀ tí ṣe Western education, yóò dẹ̀ ṣe dáadáa. So foundation yẹn, plan wa wá ni pé nígbà tẹ́ wà láyé, àjọ máa darí ẹ̀ ní. Nígbà tẹ́ bá tún wà láyé, àkọ́bí àfáà mi ní lọ́kùnrin, òun náà ló lórí gbogbo wa ń bẹ̀. A ti pè lóòótọ́ lámọ̀, a ti pè lóòótọ́ lámọ̀, tó fi jẹ́ pé foundation yẹn yóò máa lọ ni. Ṣé wàá rí bí òun ṣe wá wà ń bẹ̀ látọ̀dọ̀ yín?
Náà ló jẹ́ pé gbogbo ọmọ tó bá gbọ́dọ̀ mi jáde pátá, tí wọ́n bá rí nǹkan kan ṣe fún mi mọ́ lọ́la tí ń bá lọ, wọ́n gbọ́dọ̀ máa celebrate ilé Azan ní ọdọọdún, ní ọdọọdún títí láéláé. Àwọn náà wọ́n tún wá máa fi lé àwọn ọmọ tó bá ń gbọ́dọ̀ tiwọn náà kọjá, wọ́n máa fi lé wọn lọ, wọ́n máa fi lé wọn lọ́wọ́. Àwa ṣe lé ìbílẹ̀ nítorí pé bí la ti bẹ̀rẹ̀ ni. Tó bá di ọdún tí ń bọ̀, á gbà ọ́ọ̀lù ní ńlá. Inshallah. Ẹ ṣé rí lọ́dún yìí gan, kì í ṣe bá ló ọ́ọ̀lù ńlá, ó wù mí ká ṣe níbí ni. Nígbà tá a bá ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, ibi wọ́n ń gbé nìyí. Nígbà táwọn náà bẹ tí ń kọ́yàn lẹ́kọ̀ọ́, ibi wọ́n ń gbé nìyí. Ibi tá a máa tọ̀ wá bá wọn ní nígbà tá à ń tọ̀dọ̀ wọn kẹ́kọ̀ọ́ lọ ní. Ìgbà tó lọ ní káà náà máa kó ẹ̀kọ́ wálé láti ta, ibi náà lọ yá kó wa. Àfáà mélòó ló lè sọmọ ọlọ́mọdọ́mọ rẹ̀ tẹ́rù ọ̀la òní máa bá pé kò ń rú ọmọ ọlọ́mọ lágbára? Gbogbo àwọn tó bá wá mọ̀ mí pátá nílẹ̀ yìí àti lókè òkun, mo mọ̀ pa wà live lórí rédíò àti gbogbo platform mi live. Gbogbo ètò tó yẹ ká ṣe lénìí, ẹni ọba fẹ́ gbowó padà á fún lówó, ẹtí ọba fẹ́ gbowó padà á bá replay rẹ̀ àti ká sùn gbogbo ètò lágídígbò lónìí. Gbogbo tá a ṣe bí látàárọ̀ live ló ń jáde lágídígbò. Ìdí ni pé tásánì ọba jáde ńjọ́ náà, tí ọba ságídígbò ńkọ́, wọ́n ní kádàrá ni. Àìmọye kádàrá tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ dànù, àìmọye kádàrá tí wọ́n jẹ́ jẹ́ musẹ́, àìmọye ọ̀sán tó akẹ́yìn ó mu ṣùgbọ́n tó rẹ̀ dànù lórí igi tẹ́yẹ fún un, kò ṣàǹfààní fèèyàn fa Ọlọ́run òsì bọ́ sàn wọ́n mọ̀ pọ́n, ṣùgbọ́n kò tí èèyàn padà rí mu. Mo dúpẹ́ gan sa, èyí lè ṣe nǹkan kan o, èyí tí ì ṣe nǹkan kan, èyí tí ì tọ́lẹ̀ yìí náà ẹ mọ̀ pé ẹ̀ tí ì ṣe nǹkan kan. Tẹ́yìn bá sọ pé ẹ̀ tí ì ṣe nǹkan kan, èmi náà ò tí ì ṣe nǹkan kan. Gbogbo nǹkan ni ìmọ̀ ṣe láyé, ìmọ̀ fóònù gbé, ìwà mi ò dáa. Ṣùgbọ́n wàláhì ìyè gbàgbé àná, ìyè gbàgbé rárá rárá rárá. Sọlá ní tí mo pè yẹn, sọlá tí mo pè yẹn, àìgbàgbé àná ló jẹ́ àjọ wà dòní. Òun gba sẹ́ road safety nígbà tẹ́mi ò tí ì gba kẹ̀kẹ́ tí ì ríbi kankan lọ. Owó tó bá wá gbà lójú títì, owó tí a máa ń rún mọ́ wọn lápò 50 50 náírà wọn máa fún gbà náà. Àjọ máa ń ni èmi ní kà ní yàrá rẹ̀. Skul mọ̀ wà tó fi kọ́lé, pọ́ọ̀lì mọ̀ wà tó fi kọ́lé, wọ́n sì tún mú owó lọ́wọ́ àbá mi pọ́ọ̀lì nígbà tí ọ̀sẹ̀ ní kankan tí ó bọ́ mi tí ó fún mi lówó. Àìgbàgbé àná nígbà wọn wá ní àwa ti ríra ti pẹ́. Nígbà wá tì mí mọ́lé ní 2017, wọ́n wà lábújá, wọ́n wá gbọ́ pé wọ́n torí yọ mí mọ́lé, wọ́n discuss ẹ̀ lọ́fíìsì wọn ni no, kí ló ṣe wọ́n lọ́pàá yẹn? Ó ní ẹ bọ́ọ̀lù ẹ̀ mẹ́ tí wọ́n bá lọ sọ́pù ẹni yẹn tẹ́ bínú kú ni wọ́n ní rárá, tí ọ̀ tó jẹ́ pé kò kú, kì í ṣe bọ́ sọ̀rọ̀ sí bọ́ọ̀lù bínú kú, wọ́n ní rárá, àjẹpẹ́ kọ́ lọ́pàá nǹkan ọkàn tó lè ṣe nu, ṣùgbọ́n lọ́pàá ìkú ní pàdé mọ́ mọ́ gbogbo agbára rẹ̀ ẹnu lọ́wà. Ó ṣe gbé alábùjá tí ń bọ̀ wá bá mi ní prison yẹn lọ́dún náà, àtìgbà náà látún ti padà. Wàláì èèyàn dáadáa ni, Kìrìsìtẹ́nì ni o, wàláì èèyàn dáadáa ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ Òjé, ẹ bójú mi jẹ́, ọmọ Òjé ni èmi.
Ọmọ òjèlé.
Ìlú mi ní ilé mi mo wà yìí. Ẹ jẹ́ kí ẹ̀yin náà jẹ́ bàbá ó wu àfà. Nígbà rẹ̀ ti gbogbo ohun tí wọ́n wá kọ́ lóbi ìta tí wọ́n gbélé lákàlẹ̀ bí i èyí tó bá kù náà ń bọ̀ jẹ́ pé tọ́lọ́ ńlá fi ṣe Ìbàdàn ṣẹ́ ní bì. Tọ́wọ́ bá burú ni wọ́n ń rí ládùúgbò yìí, wọ́n ní lè kọ́ àkọ́kọ́ bẹ̀ débi pé wọ́n kọ́ kejì bẹ̀.
Allahu Akbar.
Mo fẹ́ gba owó. Ẹ má jẹ́ kí iye tí mo bá fi ilẹ̀ o intimidate yín. Ẹ má bẹ̀rù. Tí ẹ rí kọ́bọ̀ kọ́bọ̀ tó bá pọ̀ tí ọ̀tún ní máa dowó ńlá. Ṣùgbọ́n ìbákúkú ẹnìkan tí ò ní dá sí bí lónìí. Ṣé ní gbogbo àwọn ọmọ mi tọ́wọ́ sọ yìí? Ẹ pé wọ́n ti ra aṣọ yẹn, wọ́n ti dá sí. Wọ́n dẹ̀ tún múra àti dá sí already. À ń ṣe kankan jẹta ní mọ́gàjì pé ẹjọ́ rí ni ó pé ẹ̀rọ anáwó ìnáwó tí agangan bọ̀ tó ń fẹ́. Ìnáwó wa nù. Ẹ bá ná owó mẹ́ta kan. Owó donation ẹ̀ ná. Ìkòná àáfà ẹ tó jẹ́ gbọ́n àáfà tó tún jẹ́ àáfà wọn á ṣe ìkòná wọn o. Ọ̀ràn èèyàn ni ká dùn wọ́n nú.
Kí ló tiwọn náà ó dùn padà pé ah, Ọlọ́run gbàdúrà. Tí Ọlọ́run gbàdúrà yẹn, ọwọ́ àrọ́ ọmọ rẹ̀ ọ̀sàǹgà ọ̀sàǹgà, nǹkan kan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ sóun náà. Pé ọlá tí mo jẹ lónìí, Oríyọmí fún mi yé báyìí, ọlá ọmọ mi. Kì í ṣe pé Oríyọmí ó ṣe dáadáa sọmọ mi ẹ, mo sì ń lọ ọlọ́rin náà nù ń faramọ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé àáfàá oníwàásí wọn gbowó lọ́wọ́ mi o. Mo fún wọn lówó, wọn ọ̀gbá o. Wọ́n ti nífẹ̀ẹ́ mi ju ẹ̀rù mọ́ bà mí pẹ̀lú ìfẹ́ yẹn ni o. Wọ́n ṣe nífẹ̀ẹ́ mi tó fìlà orí wọn nìkan wọn ò lè fún mi. Torí pé orí mi ọ̀gbá. Àbá gíga orí mi ọ̀gbá. Ìtò bẹ́ẹ̀. Orí mi ọ̀gbá. Ọ̀rá orí mi ọ̀gbá. Àwọn tí wo mo wò pé ìrí ń bẹ lẹ́ẹ̀kan. Àwọn ẹ̀rọ lé wa. Àwọn tá a bá mi ṣàtìlú. Àbá mi fi kú di ẹ̀wọ̀n. Kúndí kúndí. Wọ́n yà kàwé, wọ́n yà lọ ṣàṣẹ́. Nígbà wọn sọ fún mi, mo sáà rẹ́rìn ni. Wọ́n ti máàkì tán mọ́tò ká. Kó làṣà ní ṣe gbà tó báyìí. Ó ti gbà á. Wàbí wàbí kò ló ṣe ṣe àfà ẹjọ́ àbìtìlé náà kún fa. Ọlọ́run tó wà nínú pẹ́. Níbo ló ti bẹ̀rẹ̀? Mo fẹ́ tí ó fún wa ní ₦1 million. Ẹnìkan rẹ́rìn-ín nínú 1 million bí owó ńlá. Tí mo fi wọ ẹ̀wọ̀n ní 2017, wàláhì nǹkan 500,000 rí pé mi mo lówó yìí. Ṣùgbọ́n lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo bẹ̀rẹ̀ donation pẹ̀lú ₦10 million. Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí o. Kò sóhun tó lè ṣe. Ẹ̀rù ẹ̀ bà mí o. Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí o. Bàbá, tí n bá tún kúrò Nàìjíríà, tí n bá tún travel, gbogbo ẹni tí bá ń rí mi tí bá ń pé ah, Aláàjì à ń gbádùn yìí, o ṣeun, ó yá donate sí foundation àfáà mi. Gbogbo ibi bá dé láyé ni mọ̀ síbẹ̀. Ah, Aláàjì mo nífẹ̀ẹ́ ẹ ṣeun, ó yá ẹ ṣe báyìí, èmi ò tọrọ nǹkan lọ́wọ́, n ò gbà nǹkan lọ́wọ́, n ò gbẹ́ bùkún fún mi ní ìgbà. Ṣùgbọ́n iná yìí wọ́n donate sí àjọṣe ni àpòyẹ ò ní gbé láyé owó ọmọ pọ̀ ń bẹ̀ ni. Tí bá tó wá ṣiṣẹ́ kan tí mo rí pé ó yọ ọ́ lẹ̀ nísàlẹ̀ yọ ọ́ jù bẹ́ẹ̀, ó lè mọ̀ gbó kọ́ wá o, ìyẹn sá máa náwó lọ.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Kò sóhun tó lè ṣe
nínú orí òkúkú mọ̀lá.
Àbá èèyàn kan náà ní kí n fún yín ní ₦1 million. Èèyàn kan náà tún ní kí n fún yín ₦1 million. Ẹ tó jókòó yìí náà ₦1 million. Ẹ̀rù ẹ̀ bà mí o.
Ohun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ẹ̀rù ẹ̀ bà mí o.
Ohun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí o.
Kò sóhun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ní oṣooṣù, every month, Àgídìgbò ọmọ fi 500,000 sínú àkáǹtì yẹn.
Ohun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí o.
Ohun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ọlọ́run mélòó la rí bí tí mo pè? Kọmíṣánná mélòó la rí bí tí mo pè? Wàláì gbogbo wọn ò tó mi nìkan.
Ẹ̀rù ẹ̀ bà mí o, kò sóhun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Wọ́n ń gbọ́ mi láìpẹ́ lórí rédíò. Bàbá, ṣé bá a rẹ̀ ń tẹ́ sáré fún tọ́wà pẹ̀lú gómìnà nìsín? Wọn ò kọ́kọ́ bá ṣe nǹkan mi. Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí.
Kò sóhun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá. Ẹ̀rù ẹ̀ bà mí o, kò sóhun tó lè ṣe nínú orí òkúkú mọ̀lá.
Ọlọ́run ẹ̀rù ẹ̀ bà mí o.
Ṣùgbọ́n tó bá ti rí wa pàṣẹ ẹni ọba wù kọ́ wá. Owó kan wà tí àwa mọ̀ dáadáa. Bá a tó ṣe ṣiṣẹ́.
Yóò ṣe.
Bá a tó ṣe ṣiṣẹ́. Bá a bá kú lọ́wọ́ àgàfẹ́ gbọgbẹ́ ni. Ẹ̀rù àgbà mi o.
Òṣèlú tó lè ṣe èmi ni mo rí ní òkùnkùn ọ̀la.
Ọ̀yá o, donation. Iye kan ọba ni. Mo sọ mo ní ẹgbẹ́ jẹ́ kẹ́mi ó intimidate yín. Intimidation pọ̀.
Ìyá ń pa ó kò sóhun tó lè ṣe èmi ni mo rí ní òkùnkùn ọ̀la.
Ẹ mọ̀ torí yẹn pẹ́ ní ìdíje sẹ́wọ̀n pé mi mọ dájọ́ ìnáwó náà, mo sì ti ń dá owó ìnáwó jọ. So ẹ má sọ pé ẹ ní dìde o. Ẹ má sọ ah èèyàn kan. Another one, another ₦1 million, sir. Ní ìka tó bẹ́ẹ̀ kan mo tún láti gan. Àwọn owó yẹn á ṣe sí náírà ní kì í ṣe náírà ló bá wa. Ọlọ́run ẹ̀rù ló ń bà mí o.
Òṣèlú tó lè ṣe èmi ni mo rí ní òkùnkùn ọ̀la.
Kí ló tí bàbá tó kọ báyìí? Ọlọ́wọ́ ẹ̀jẹ̀ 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 màmá. Ah, subhanallah. Ẹ̀jẹ̀ màmá mi. Ọ̀yà ẹ̀mú ọ̀dọ̀ bẹ́ẹ̀. Ẹni bá màmá bàbá báyìí.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.